Yàtọ̀ fún iyèméjì, kí ni àwọn àṣìṣe tí àwọn onígbàgbọ́ tó ń ṣe nínú àdúrà?
Ọ̀kan nínú àṣìṣe ni wípé ibi tó ti yẹ ká bá ìlàkọjá sọ̀rọ̀, Ọlọ́run là ń bá sọ̀rọ̀. Ẹlòmíì yóò máa lọ, yóò lọ máa lo ẹsẹ̀ Bíbélì ibi tí Anna ti ń gbàdúrà ń Sílò. Anna gbàdúrà ń Sílò, sì rán Ọlọ́run létí, ó sì ń sunkún. Ṣùgbọ́n Anna ò sí lábẹ́ Kristi ńgbà yẹn o. Abẹ́ òfin náà wà o. Hallelujah o. Kristi ò tí ì ra ẹnikẹ́ni padà nígbà yẹn. Ẹ má jẹ́ ká máa lo àgbékalẹ̀ Hannah nísìn. Àgbékalẹ̀ Hannah sáà rẹ̀ ti lọ. Àgbékalẹ̀ tí Kristi kọ́ wa ní pé bá òkè sọ̀rọ̀, yóò ṣe kí ni o? Yóò sì di dípò tó fi máa lo àgbékalẹ̀ Hannah bóyá òun wá ọmọ, ìwọ máa bá inú rẹ sọ̀rọ̀ wípé ìwọ ọnú gba ọmọ. Gbogbo ohun tí à ń pè ní ìdádúró tí ò jẹ́ kí ọmọ ó dúró, mo fi orúkọ Jésù lé ẹ jáde. Ibi tó bá yẹ kó o bá òkè sọ̀rọ̀, má bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn èèyàn ń ṣe àṣìṣe yẹn. Èkejì, àwọn kan ní ìgbàgbọ́ pé àdúrà ẹnìkan gbóná ju tàwọn lọ. Abẹ́ òfin náà nìyẹn wà. Nígbà táwọn wá àwọn wòlíì Èlíṣà kiri, táwọn wá àwọn wòlíì Èlíjà kiri, tó ti yé wa, tó ṣe pé àwọn wòlíì Àìsáyà nìkan ni àṣẹ ọ̀rọ̀ wà lẹ́nu wọn. Àwọn wòlíì Jeremáyà, àwọn nìkan náà ní àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ní abẹ́ májẹ̀mú tuntun, iye àwọn tó gbà á gbọ́, ó ṣe kí ni o? Ó fi agbára fún láti ṣe kí ni? Nínú ọmọ Ọlọ́run àti wòlíì, ta ló dàgbà jù? Àṣìṣe yẹn, ẹlòmíì náà ń bẹ, ó yẹ kó lè gbàdúrà, ṣùgbọ́n wọ́n ní ìgbàgbọ́ wọn nínú olùṣọ́ àgùntàn ló wà. Tí gbàgbọ́ ẹ bá ti wà nínú olùṣọ́ àgùntàn, ò lè gbàdúrà kó ṣẹ. Torí pé ìwọ́gun ò ní nígbàgbọ́ nínú orúkọ tó ń pè. Téèyàn bá sì ń gbàdúrà, bóyá ó ń béèrè nǹkan kan, ṣùgbọ́n ọ̀dọ̀ èèyàn ní ọkàn rẹ̀ wà. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ o, kò lè ṣiṣẹ́ o. O ò lè máa béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run kí èèyàn jẹ́ ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ó ní ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara ṣe kíni ṣe ìgbẹ́kẹ̀lé. Ó sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Á ń jò náà sàṣálárì. Olúwa ní olùṣọ́ àgùntàn mi, bọ̀dá mi, ó yẹ kó ti fowó ránṣẹ́. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ẹni tó lóun fẹ́ yá mi lówó, Ọlọ́run bá ń wọnú ẹ̀. Kò lè ṣiṣẹ́. Kò lè ṣiṣẹ́. Ibi tí ọkàn rẹ wà. Mi ṣe rí bàbá ní bàbá tí wọ́n ń ràn wá lọ́wọ́, tí wọ́n jẹ́ òbí fún wa. Ọlọ́run ní ń fún ọ ní agbára. Ọlọ́run lè ṣe oore fún ẹ ju àwọn bàbá ẹ lọ. Tó ti yé wa, ó ní bí bàbá yín ti ṣe ẹni tó rorò, tó bá mọ bí a ṣe fi ẹ̀bùn rere, ó ní mélòó mélòó ń bàbá yín ti ń bẹ ní ọ̀run. Ṣé ẹ pé mo ti ń kà á sílẹ̀ báyìí? Àìnígbàgbọ́ wà ń bẹ. Ẹlòmíì ó ń dorí àdúrà kọbi tí ó yẹ kó dorí ẹ̀ kọ. Ẹlòmíì ò mọ ntọ́ yóò béèrè ibi tí ó yẹ kẹ́ ẹlòmíì ọmọ tó bẹ́ẹ̀ jẹ́ kí n ṣàlàyé yẹn lórí àìsàn tàbí àìnílera. Ṣé rí téèyàn bá jẹ́ ẹni tó wà tí ò ní ìlera, kéèyàn ṣe test, kò sí tó burú ń bẹ̀ o. Test gan máa ń jẹ́ kó o mọ tí ó fi àdúrà sọrí ẹ̀. Bóyá èèyàn wú kọ́nsìn, gbogbo oògùn pátá ló ti lò. Ó wá lọ fún test, wọ́n á ní pé à ẹ ikọ́ tó ń wú nǹkan kékeré ni, ó dàbí ti ibi tó o ti mí òtútù ti dì síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tí ó dorí àdúrà kọ, test yẹn ti sọ fún un pé ọ̀dà o, gbogbo nǹkan burúkú tó dì sí mi láyà tí ò jẹ́ mi dáadáa, ẹ jáde lórúkọ Jésù. Tàbẹ́ni tó ṣe pé n tó ń ṣe, nǹkan tó ń ṣe ọ̀tọ̀ ní tá à ń gbàdúrà fún. Mo sọ, màmá sì sọ ní bóyájọ́ Friday, wọ́n ṣe àtẹ, wọ́n sọ ẹ̀rí tó jẹ mọ́.
Time kan bẹ tí mo kọ́ wọn wípé tẹ́ ẹ bá ń gbàdúrà fẹ́ tó já láìsàn, tó bá ṣe ẹ̀mí ikú ni, ẹni yẹn ò ní rí wòsàn. Àfi tẹ́ bá sọ pé ẹ̀mí ikú jáde, ẹ̀mí ikú ti balẹ̀ ẹni yẹn, ó kàn fẹ́ lo àìsàn láti wọlé ni. So tẹ́ ẹ bá ń treat ẹni yẹn tó ṣe pé ẹ̀mí ikú ó wà lára ẹ̀, oògùn tẹ́ ń lò fún bí ntọ́wọ́ kú ni ó máa bọ́ sí. Wọ́n tẹ́ bá sọ pé ẹ̀mí ikú jáde, ẹ ti lọ sí gbòǹgbò kìnní yẹn. So ti yé yín, ẹlòmíì ní ìsìn báyìí, òun wáṣẹ́, ó wá sọ pé specifically báyìí, Olúwa, iṣẹ́ oṣù báyìí ni mò ń fẹ́. Ọlọ́run lè má ní iṣẹ́ oṣù fún, Ọlọ́run lè ní nǹkan míì lẹ́gbẹ̀ẹ́ tí ó sì ṣe láǹfààní pé n ló fi jẹ́ pé yóò sọ pé Olúwa, darí mi sí ọ̀nà àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ akàn máa ń dédé lanu láti gbàdúrà ni, àìfẹ́ Kẹ́mi mọ́ kó ṣe kíni o, kó darí wa. Olùṣọ́ àgùntàn sọ pé òun wà, òun ẹnìkan bú ẹnìkan wá síwájú òun láti gbàdúrà fún gẹ́gẹ́ bí ẹni tó fọ́ lójú. Ó níbi tóun ti ń gbàdúrà, tóun ti ń gbàdúrà, òun ti rí i pé kì í ṣe pé ẹni yẹn gan fọ́ lójú, kò ní ẹyin ojú ni. Yes. Ṣé ẹ mọ̀ pé ẹni tó fọ́ lójú, ó ní ẹyin ojú, ẹyin ojú yẹn ní fault ni. Abẹ́ gẹ̀ẹ́tì tí mò ń sọ, bọ̀ òun ò ní ní. Ó lóun wá yí àdúrà yẹn padà yìí pé Olúwa, bá mi fún ẹni ní ẹyin ojú mi, ojú ẹ̀ sì là. Hallelujah o, hallelujah o. Ṣé mọ̀ yìí pé òye tó ní ló jẹ́ kó lè gbàdúrà ní ọ̀nà tó tààrà? Tí ò bá ti sí òye, èèyàn ó máa mú àmúlù mọ́ lànà. Àwọn àṣìṣe tá a máa ń ṣe púpọ̀ púpọ̀ nìyẹn. Pábánbárì ẹ̀, gẹ́gẹ́ bá a ti sọ, ìgbàgbọ́ ẹlòmíì ò sínú àdúrà tó ń gbà. Ó lè máa gbàdúrà, ní tó ṣe pàtàkì pé ṣé gbàgbọ́ rẹ ń bẹ? Tí gbàgbọ́ rẹ bá dẹ̀ ń bẹ, ọ̀kan nínú tó ìmọ̀ gbàgbọ́ rẹ ń bẹ ni pé ó ní ìrètí. Ẹ ṣe.